Audio Jungle. Audio Jungle.
Kúrọ̀lẹ́, àsìkò ìsinmi òní. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Àfàlọ́kọ̀mọ́lásà. Àlọ́ o! Ẹ̀yin tẹ́ wà nínú ilé, ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe, ẹ máa wí pé àlọ́. Àlọ́ mi tòní dá lórí ìjàpá, adìyẹ àti àṣá. Àlọ́ yìí fẹ́ jẹ́ ká mọ ìdí tó fi jẹ́ pé nígbà yòówù tí àṣá tó bá ti rí adìyẹ, ńṣe ló máa ń kó ọmọ adìyẹ jẹ. Nígbà ìwáṣẹ̀ nílùú àwọn ìjàpá, àṣá, ìjàpá àti adìyẹ, ilé wọn kò jìnnà síra wọn. Abà kan náà ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ń gbé. Adìyẹ ní tirẹ̀, ó ń gbé pẹ̀lú àwọn òbí rẹ̀ ni, ìyẹn pẹ̀lú bàbá àti màmá rẹ̀. Ó ti pẹ́ púpọ̀ tí àṣá ti máa ń fojú sí adìyẹ lára, ìyẹn àgbébọ̀ adìyẹ, nítorí pé adìyẹ jẹ́ ẹni tó rẹwà púpọ̀ púpọ̀. Ó lẹ́wà, ó sì níwà, ìwà ọmọlúàbí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ wá rí bí àṣá ṣe ń fojú sí adìyẹ lára láti fi ṣaya, bẹ́ẹ̀ náà ni ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ló ń fojú sí adìyẹ lára láti fi ṣe aya. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé Yorùbá bọ̀ wọ́n ní ẹni yára báyìí ń lògùn gbè o. Àṣá ń ló kọ́kọ́ yára. Nígbà tí àṣá ronú títí títí wípé bó lòun ó ṣe gbé ọ̀rọ̀ náà gbà tí adìyẹ yóò fi di ìyàwó lákàtà òun, àṣá gbéra ó dilé àwọn adìyẹ. Nígbà tó débẹ̀, ó bá bàbá àti ìyá adìyẹ nílé. Ó fi ìdọ̀bálẹ̀ gé, ó sì jẹ́ kí wọ́n mọ èròǹgbà ọkàn rẹ̀ láti fi adìyẹ ṣaya. Inú àwọn òbí adìyẹ ó dùn púpọ̀, inú wọn dùn tó bẹ́ẹ̀ gẹ́ ni wọ́n bá ní kò sí ṣíṣe kò sáì ṣe. Àṣá ní ó níṣẹ́ apá rẹ̀ lọ́wọ́, ó dá a lọ́mọkùnrin, kódà ó dúró re. Ni wọ́n bá gbà láti fi adìyẹ fún àṣá gẹ́gẹ́ bí aya. Wọ́n dájọ́ ìgbéyàwó, wọ́n fi lépọn tí wọ́n fọ̀nà rokà. Gbogbo ohun tí wọ́n béèrè gẹ́gẹ́ bí ohun ìdáná pátá òun ni àṣá ń ló kó wá sílé àwọn adìyẹ láti wá fi fẹ́ níṣu lọ́kà. Wọ́n ṣe ìgbéyàwó yìí, ayé gbọ́ ọ̀run mọ̀, oníkálukú sì gbalé wọn lọ. Àṣá ìyá adìyẹ ó di aya lọ́ọ̀dẹ̀ àṣá. Báyìí ni wọ́n bá sáà ní ìfẹ́ wọn lọ. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ tí wọ́n ṣe ìgbéyàwó yìí tán ni ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ bẹ̀rẹ̀ sí ní ròyìn pé áá, ṣé adìyẹ ti wá bọ́ mọ́ òun lọ́wọ́ náà nìyẹn? Ṣé torí pé òun ò wá tètè kọnu ìfẹ́ da adìyẹ, òun sì ti ń fojú sun adìyẹ ọjọ́ ti pẹ́ o, àmọ́ torí pé òun kúnnu iná ni, tóun bá mọ̀ ni òun ò bá ti kọnu ìfẹ́ dà. Ó lámọ̀ ó bà ní kò bàjẹ́ o. Ó lóun ó dà bí ọgbọ́n, òun ó sì rí i dájú wípé òun náà jẹ níbẹ̀ lọ́dọ̀ adìyẹ. Báyìí ni ìjàpá ló ṣe dáa bí ọgbọ́n. Ló bá di wípé kí ìjàpá kó máa lọ sẹ́yìnkùlé àwọn adìyẹ nígbà yòówù tí ọkọ rẹ̀ ò bá ti sí nílé. Tí ìjàpá bá ti dẹ́yìnkùlé àwọn adìyẹ, yóò bẹ̀rẹ̀ sí ní kọrin pẹ̀lú ohùn dídùn. Ìjàpá ní orin, ó mọ orin kọ púpọ̀, ó sì lóhùn tó dùn. Adìyẹ náà sì rèé, tí adìyẹ bá gbúròó orin, kò lè mọ́ fẹsẹ̀ rajó. Ìgbà yòówù tí adìyẹ bá sì ti wá gbọ́ tí ìjàpá ń kọrin lẹ́kùlé ilé wọn báyìí, tọkọ rẹ̀ ò sì sí nílé, adìyẹ ó jáde sí ìjàpá. Ló bá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní dọ̀rẹ́ ìkọ̀kọ̀ lẹ́yìn ọkọ adìyẹ tí í ṣe àṣá. Wọ́n ti ń bá kinní ọ̀hún bọ̀, ó ṣe díẹ̀ kí àṣírí kó tó tú sí àṣá lọ́wọ́. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ṣoṣo òun ni tolóhun. Lọ́jọ́ kan àfiyèsí ni àṣá jáde nílé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ láti wá oúnjẹ òòjọ́ eléyìí tí wọ́n ó jẹ lọ.
Kò pẹ́ púpọ̀ tí àṣá jáde ní ìjàpá tó yọ́ kúlẹ́kúlẹ́ lọ sẹ́yìnkùlé àwọn adìyẹ, ìyẹn nílé àṣá ọkọ rẹ̀, láti lọ ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe. Àmọ́ lọ́jọ́ tá à ń wí yìí, adìyẹ àti ìjàpá ń ṣe ni wọ́n rò wípé àṣá ó ti lọ náà nìyẹn, ó sì di alẹ́ kó tó padà dé láti ibi iṣẹ́. Àmọ́ lọ́jọ́ yìí, àṣá gbàgbé nǹkan sílé o, ó sì pinnu láti wá mú ohun tó gbàgbé nílé. Ńgbò dé àgbàlá ilé wọn, ohun tó bá tí ìyàwó rẹ̀ adìyẹ àti ìjàpá ń ṣe, ohun tó bá tí wọ́n ń ṣe, ó yà á lẹ́nu púpọ̀, ó sì jọ ọ́ lójú, nítorí pé kò ní lérò wípé ìyàwó òun adìyẹ ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ fóun. Bí ìjàpá ṣe kẹ́fín àṣá tó fẹ́ balẹ̀ gẹ̀gẹ̀, bẹ́ẹ̀ ni ìjàpá ferégé. Àṣá ò wulẹ̀ bádìẹ jà o, kò ṣe méní kò ṣe méjì. Àṣá gbọ̀nà ilé ọba ìlú wọn jọ lọ, ìyẹn kìnìún olólàájú. Ńgbà tí àṣá sá dọ́dọ̀ ọba ìlú wọn, ó kẹ́jọ́ rò fún kìnìún. Ó ṣàlàyé bóun ṣe fẹ́ adìẹ ní sùlọ́kà àti bóun ò ṣe fi ìyà nǹkan kan jẹ, tó sì jẹ́ pé torí rẹ̀ náà ló fi ń jáde lójoojúmọ́ láti lọ wá oúnjẹ òòjọ́ eléyìí táwọn ò jọ jẹ. Ó ló wá yà òun lẹ́nu wípé ṣìnà, panṣágà àti àgbèrè òun ni ìyàwó òun ló ń ṣe káàkiri tóun bá ti gbọ̀nà ibi iṣẹ́ lọ. Kábíyèsí bá ké sí àwọn òbí adìyẹ. Wọ́n ní kò sí ṣíṣe kò sáìṣe o, gbogbo nǹkan orí nǹkan tí àṣá tó san lórí adìyẹ, àfi lá kí àwọn òbí adìyẹ kí wọ́n dá a padà fún àṣá. Ìyẹn gbogbo owó orí ìyàwó àti gbogbo ẹrù ìyàwó tí àṣá tó kó lọ sílé àwọn adìyẹ. Báwọn òbí adìyẹ ṣe kí ẹkún mọ́lẹ̀ nìyí, ló bá bẹ̀rẹ̀ sí ní wa ẹkún mu. Wọ́n ní gbogbo nǹkan tí àṣá kó wá ń làwọn ti fi panu tán. Wọ́n ní gbogbo ẹ̀ pátá, kò sí kankan lákàtà àwọn mọ́ tó fi mówó orí àwọn ti ná. Wọ́n ní báwọn sì ṣe ró làwọn rò yìí o, kò sówó kankan lọ́wọ́ àwọn táwọn fi lè dá owó orí eléyìí tí àṣá san lórí adìyẹ padà. Ní ọba bá dájọ́ o. Kábíyèsí ní kò sí ṣíṣe kò sáìṣe, ohun tí òun ó mú wá gẹ́gẹ́ bí ìdájọ́ òun ni wípé gbogbo ọmọ yòówù tí adìyẹ bá bí láyé, níbi yòówù tí àṣá bá ti bá wọn pàdé, kó máa gbé àwọn ọmọ rẹ̀, kó máa lọ fi wọ́n panu gẹ́gẹ́ bí àsandípò owó orí eléyìí tí àṣá tó san lórí adìyẹ. Látọjọ́ yẹn, ìyẹn láti ìgbà náà lọ, ló ti di wípé níbi yòówù tí àṣá bá ti pàdé adìyẹ tó bá ti kọ́mọ lẹ́yìn, ńṣe làṣá ó balẹ̀ bàgẹ̀ bàgẹ̀ síbẹ̀ tí yóò sì gbé ọmọ adìyẹ lọ. Báyìí ni àṣá ń gbé adìyẹ ní ọmọ gẹ́gẹ́ bí ìfidípò owó orí eléyìí tí àṣá tó san lórí adìyẹ. Kí ni ẹ̀kọ́ tá a rí kọ́ nínú àlọ́ yìí? Ẹ̀kọ́ àkọ́kọ́ eléyìí tèmi rí kọ́ nínú àlọ́ yìí ni wípé ṣìnà àti panṣágà kò dára. Àgbèrè ṣíṣe, Ọlọ́run ọba òkè ó kọ ó bu ẹnu àtẹ́ lù ú. Kì í ṣe ara ìwà tí inú Ọlọ́run ọba tó dùn sí rárá. Ká lọ́kọ nílé, ká tún mọ́ ṣàgbèrè kiri, ọkọ kan ò kábọ́, ọkọ kan ò kábọ́ gbọ̀n, nítorí kíni? Nítorí ojú kòkòrò, nítorí àìnítẹ́lọ́rùn. Ṣìnà àti panṣágà òun àgbèrè kì í ṣe ohun tó yẹ ká máa bá lọ́wọ́ ọmọlúàbí. Ńṣe ló máa ń kó wàhálà àti ìdààmú báyé ẹni. Ẹ̀kọ́ kejì ni wípé ṣé ẹ rí téèyàn bá ń ṣe àgbèrè tàbí tó ń ṣe ṣìnà, tó ń ṣe panṣágà, irú ọmọ tírú wọn bá bí, wọn kì í níláárí lọ́jọ́ ọ̀la. Yorùbá bọ̀ wọ́n ní ilé tí bá ń tòrò, ọmọ àlè bẹ̀ òun ni ò tí ì dàgbà. Ìyẹn ni wípé ọmọ yòówù tá a bá ti ara ṣìnà bí, A bá tara àgbèrè ṣíṣe bí irú àwọn ọmọ bẹ́ẹ̀, wọn ẹ̀ ní láárí. Ẹ̀yin ẹ wo nǹkan tó padà gbẹ̀yìn àwọn ọmọ tí adìyẹ padà ń bí títí di òní olónìí. Àṣà ò fi wọ́n lẹ́rùn lẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká sa ayé kó gbé wa lọ́mọ lọ. Ọmọ tá a bá finú kan tán ọkọ bí, irú ọmọ bẹ́ẹ̀ ó lè di ọmọ tí ó kàn ń ṣe rẹ́gbẹ̀rẹ̀gbẹ́ káàkiri àdúgbò. Kódà ẹ̀kọ́ mìíràn tí èmi tó rí kọ́ ni wípé obìnrin tí bá ń ṣàgbèrè, tí ò bá para rẹ̀, yóò pọkọ, tí ò bá pọkọ, yóò pọmọ. Ìyẹn ni wípé àgbèrè ní ewu nínú púpọ̀ púpọ̀ tó lè ṣekú pani. Àgbèrè léwu lórí nínú púpọ̀ púpọ̀ débi wípé ó lè sọni di ẹni tí yóò kó àrùn kògbóògùn. Abálájọ tí àrùn kògbóògùn tó fi pọ̀ níta lóde òní látara àgbèrè ṣíṣe àti látara ojú kòkòrò, àìní àmójúkúrò, àìnítẹ́lọ́rùn. Ẹ jẹ́ kí ọkọ tọ́lọ́run ọba òkè bá pèsè fún oníkálukú wa, ẹ jẹ́ kó máa tẹ́ wa lọ́rùn. Ẹ má jẹ́ á fi àgbèrè kún. Ẹ má jẹ́ á torí ohun tó ń lọ nígboro ká bẹ̀rẹ̀ sí lọ máa dọ́rẹ̀ẹ́ ìkọ̀kọ̀ lẹ́yìn ọkọ wa nítorí owó eléyìí tí wọ́n ó fún wa. Nítorí pé àgbèrè a máa fa ikú, àgbèrè a máa fa àrùn kògbóògùn, àgbèrè a máa mú káwọn ọmọ tó jáde lára ẹni kó má ní láárí lẹ́yìn wọ́ ọ̀la. Ọlọ́run ọba òkè yóò sì ṣàánú fún gbogbo wa. Kò ní jù báyìí lọ lórí ètò Àfàlọ́kọ́mọláṣà fún tọ̀sẹ̀ yìí. Mò ń retí bíi èèyàn márùn-ún tí yóò jẹ́ kí ohunkóhun tí yóò bá ná òun, tí kò ní bìkítà ohun tí yóò bá ná, tí yóò kàn rọra tẹ subscribe láti subscribe láti ṣe kóríyá fún Olúwatóyìn Ayọ̀ Olúṣọlá. Ẹ̀yin ò tí ì like rẹ̀, ẹ bá wa tẹ like. Ẹ̀yin náà ní ẹ̀kọ́ kan tàbí òmíràn eléyìí tẹ́ ti kọ́ nínú àlọ́ tòní, ẹ lọ sí comment section kẹ́yìn náà bá wa fi ẹ̀kọ́ eléyìí tẹ́ rí kọ́ kẹ́ ẹ bá wa fi ṣọwọ́ síbẹ̀. Ọlọ́run ọba òkè yóò sì gbé gbogbo wa lọ́wọ́ sókè nínú iṣẹ́ eléyìí tó jẹ́ iṣẹ́ oúnjẹ òòjọ́ wa. Olúwatóyìn Ayọ̀ Olúṣọlá lórúkọ tèmi ń jẹ́. Ògbómọ̀ṣọ́ níbẹ̀ náà ti bí mi, níbi tó ti ń jẹ kàkà tó fẹ̀kọ́ yangan lé. Ìpàdé wa lórí ètò yìí ńkọ́, ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ náà nìyẹn. Kó tó wá di lọ́sẹ̀ tó ń bọ̀ ńkọ́, mo ní ire o, ire kàǹkà.